As alleged. Àfi tá a bá gbọ́ lẹ́nu source àkàngbọ́ ni. Wọ́n nígbà tí wọ́n dé court, wọ́n ní Nigeria government lọ set up 18 lawyers. 18 lawyers ní Nigeria government, 18 lawyers ni wọ́n fly láti Nàìjíríà lọ sí Kútọ́nù. Ẹ mọ ẹ̀sùn tí Nigeria government fi kàn án. Ah, Nàìjíríà, ẹ̀ ń parọ́ o. Nigeria government, ẹ̀ ń parọ́ o. Èyí gangan ló yẹ ká máa bí léèrè pé ẹ̀kọ́ wo lè fẹ́ fi ilẹ̀ fọmọ. Mi ì ní pẹ́ rárá. Mo ní kí fún yín ní update tí mo gbọ́ mi pé mi náà láwọn bàbá ń gbẹ́jọ́. Nigeria government, ẹ̀ ń parọ́ o. Àwọn tí wọ́n jẹ́ kán wọlé, eight lawyers ló dìde fún Sunday Igboho. Wọ́n jẹ́ kíyàwó ẹ̀ náà wọlé, but wọ́n gba àwọn reporters, wọ́n gbà wọ́n láàyè. Kútọ́nù government, wọ́n ṣe bẹ́bẹ́, wọ́n ṣe bẹ́bẹ́. They really tried. Èmi tí mo rò pé bóyá pé mo wá dáyàjà yín pé ààrí ààrí, èmi náà tún wá wọ inner room ṣe ń bà mí lọ láti pe àwọn tí mo mọ̀. Wọ́n ní Nigeria government, 18 lawyers. I'm sure pé owó tẹ máa ná lórí Sunday Igboho bí a kò ní wọ billion dollars nínú ìtẹ́ tarabọ̀ yìí, bí a kò ní wọ di billion dollars. 18 lawyers, ẹ̀yin kọ́ ló bá lẹ́jọ́ náà. Nigeria government, ẹ̀yin kọ́ ló bá lẹ́jọ́. Igboho versus Kútọ́nù, Benin, 18 lawyers. Allegation tí àwọn Nigeria government gbé lọ sí ilé ẹjọ́, wọ́n ní 11 p.m. ní wọ́n parí case yẹn. There was a tension, high tension nínú kóòtù lẹ́nìí. Wọ́n ní because Nigeria government, wọ́n ń bá àwọn Cotonou government, àwọn Beninese government, wọ́n bá wọn argue wípé bọ̀bọ́ yìí, ó ti da ìlú rú mọ́ àwọn ní ọwọ́. Tí ẹ bá sọ pé Sunday Igboho da ìlú rú mọ́ yín lọ́wọ́, kí lè wá fẹ́ pé àwọn Igbo? Ọ̀nà wo ló fi da ìlú rú? So ẹjọ́ tí wọ́n ń drag tán fi wọ́, wọ́n wá ní wípé àwọn Cotonou government, wọ́n wá jẹ́ àwọn kan tó kí wọ́n máa investigate kan, wípé even gan àwọn lawyers, Nigeria government, wọ́n fly lawyers láti France, both white and black, òní wọ́n gbà tí olóyè Sunday Igboho. Èmi ò dé bẹ́ẹ̀, wọ́n sọ fún mi náà ni o pé news níṣẹ́ mi, òfófó níṣẹ́ mi. Wọ́n ní so Nigeria government wá ń tako olóyè Sunday Igboho wípé wọ́n pín ìlú máwọn. Ọ̀nà wo ni olóyè Sunday fi pín ìlú mọ́ yín lórí? Ọ̀nà wo? Is a woman rights activist. Anyway, gbogbo woman rights activist náà tó bá ń tako ètò ìṣúná ìlú kan, wọ́n máa ní wọ́n ń kó, wọ́n ń pín ìlú máwọn lórí ni. Èèyàn mélòó gan ló fẹ́ pín ìlú? Ẹni Sowore pín ìlú, ẹni Nnamdi Kanu pín ìlú. Ẹ ṣé ńgbà tí èèyàn bí ẹnìkan kan ti ń jáde ní region kankan tó fẹ́ pín ìlú mọ́ yín lórí, ṣẹ́yìn ò mọ̀ pé ó yẹ kẹ́ ẹ pé ìlú yẹn, kẹ́ ẹ bè lọ́wọ́ wọn, kẹ́ ẹ dialogue pẹ̀lú wọn pé kí ló ń ṣẹlẹ̀? Ṣé kò yẹ kẹ́ ẹ dialogue? Eléyìí dìde láti south to east, gbogbo, ṣé kò yẹ kẹ́ ẹ dìde? Anyway, ẹ ṣáà kú ìnáwó àwọn lọ́ọ̀yà tó lẹ́ẹ̀kó wá láti France. Ẹ̀ ń kò ní jẹkújẹ làwọn Paris. Àwọn náà wọ́n ń supply yìí ní gbogbo àwọn ammunition ten lò ní Sambisa Forest. Anyway, meanwhile, wọ́n wá lọ́ọ̀yà tó wọ́n gbé dìde, about 18 lawyers, wọ́n wá ń tako olóyè Sunday Igboho wípé àníṣe Beninese government yìí ó, ẹ gbọ́dọ̀ release ẹ̀ káwọn máa gbé lọ. Ní tó jẹ́ pọ́npọ́n nítorí tó fi pẹ́ ní kóòtù gangan nìyẹn. According to ta gbọ́, wọ́n ní because àwọn Beninese government, wọ́n jẹ́ àwọn tó máa investigate, tó máa ń farabalẹ̀ láti gbọ́rọ̀. Wọ́n ń ṣe rush rush lawyers bíi ti wọ́n ń ṣe rush rush judge bíi ti Nàìjíríà tó ń gbé ẹ̀bí fáláre. Wọ́n wá sọ pé kàkà káwọn release ẹ̀ fún àwọn Nàìjíríà láti gbé lọ, wọ́n ní kán dá padà. Argument yẹn, ah, ká ní Nàìjíríà court ni wọ́n á nara wọn o. Ẹ pé Nàìjíríà pé àwọn Nàìjíríà government wọn pẹ́ yọ ẹ̀ṣẹ̀ kọ́ máa ju ṣíà ní House of the Assembly. Argument gan ni wọ́n fi pẹ́ o. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ court case yẹn ní noon 12, wọ́n náà parí ẹ̀ ní 11 p.m., over 10 hours. Nígbà tí ìwọ Nàìjíríà government tẹ́ wá lọ gba 18 lawyer, ẹ tún fly wọn wá láti Paris.
Àwọn tó gbọ́ French láti Paris, ẹ tún fly wọn wá. Ẹ ló ń dà lùrú àtètèmọ́lẹ̀, ó lè ń gbólóko. Èmi sì ń sọ fún yín, I'm not part of Yorùbá Nation and I don't belong to the government. I'm just a caster, newscaster. I'm just a newscaster. Káwá rúfùfú káwá gbé fún yín ni lọ́rọ̀ kan ṣá. Àti mọ where about olóyè Sunday Igboho. Wọ́n ti dá a padà sí inú cell. Tó fi dá a padà sí inú cell nìyẹn. Ó dẹ̀ dá èmi rò pé bóyá gbígbàdúrà náà ni àbí bí kó gbàdúrà ó sì gbà Ọlọ́run ló tiẹ̀ kókó mọ́ mi ní láti judge because ẹ lọ wo eight lawyers versus 18 flew by the federal government. Ẹ ló fẹ́ da ìlú mọ́ yín lórí. So ẹ mọ̀ tún mọ wọn tí ìdàlú mọ́ yín lórí. War ṣì ń bọ̀, ogun ṣì ń bọ̀, revolution ṣì ń bọ̀. Wọ́n sì ń ṣe bí wọ́n sì ń hear, wọ́n sì ń rojọ́ kiri ni wípé nǹkan táwọn fẹ́ ní, nǹkan táwọn fẹ́ ní, nǹkan táwọn fẹ́ ní, which is freedom of speech. But wọ́n ní àwọn lọ́ọ̀yà yẹn wá ní tense argument. Wọ́n ní wọ́n fèsì ara wọn. Ẹ̀yin lọ́ọ̀yà tó ń gbà yẹn gan-an tẹ́ ń gbé ní Nàìjíríà, kí nkúkú lo glasses ẹnìkan tó bá wù yín kẹ́ wò, tó bá wù yín kọ́. Mi ì lè ka nǹkan kan torí mi ì lo glasses, mo ṣe ẹ̀wẹ̀ tán ni. Mo ní wo fíìmù yìí kí n tó lọ sùn. Ẹ kú mọ̀ pé mi ì ní iṣẹ́ kásùnkàjẹ́ enterprises mo wà báyìí. Wọ́n wá ní wípé àwọn lọ́ọ̀yà, anyway, mi rò pé nǹkan kan máa ṣe àwọn lawyers yẹn torí wọ́n ní wọ́n tako àwọn federal government kan. Wọ́n ní heat, wọ́n ní courtroom pé ó wà heated, pé ó heat pọ̀ ní ó ní tension pọ̀ ní courtroom yẹn. Ẹ mọ̀ nǹkan ṣá, tí ká ní bọ́n ṣe gbé Nnamdi Kanu nísìn, àwọn èèyàn ẹ̀ dúró tì, but àwọn ti ní bloodshed náà. Àwọn yẹn ti ní bloodshed náà. Àwọn eléyìí ò ní bloodshed. Ẹ̀rù yín bà mí o. Mo ń lọ, mi tí ì dè, mo ń lọ federal government. Ẹ̀rù yín bà mí gidigidi. Wọ́n ní wọ́n kọ́ wa ní school pé ká má parọ́, ká má ṣèké. Quran dẹ̀ fi yé wa pé ká má parọ́, ká má ṣèké. Bíbélì fi yé wa pé ká má parọ́, ká má ṣèpè. Ẹ̀yin olórí wa, leader wa, leader, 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 ẹ̀ ń parọ́, ẹ̀ dẹ̀ ń jalè, ẹ̀ tún ń ṣọ̀dọ́kọ. Gbogbo àrùn ló kára yín. Àmọ́ tí ẹ fi Jagaban lẹ̀, ẹ fi Jagaban lẹ̀. Èmi rò pé ọ̀rọ̀ Jagaban, aró òrókun, ara adìyẹ lọ náà wà. Aró òrókun ni ó ti jẹ gbì, ó ti jẹ gbì. Ìmọ̀bí táwọn Fúlàní yẹn tó fẹ́ ṣe ni wípé ó ti ẹ̀ dá. Mo ní gbogbo àwọn tó ń bú mi yẹn, wọ́n pàdé Fúlàní, Fúlàní ni ó pa wọ́n. Ibi ò yọ sọ, Fúlàní ni yóò pa gbogbo wọn, torí kò sẹ́ni tó lè dá mi dúró kí n mọ̀ ṣiṣẹ́ mi. Mo ń ṣe chat, mo ń jáde 10 times a day. Mo tẹ̀ ti reduce jíjáde mi gan. Máa mo wà ní Dublin gan, mo lè ṣe chat wọ 6 a.m. Tèmi ni pé ìgbà tí mo ṣe chat kọ́ ló matter. Time tí mo máa sùn, 9 hours mi, ó gbọ́dọ̀ pé. Ẹgbẹ́ Ọlọ́run dẹ̀ wá fi ilé Dublin gan kẹ́mi, kò sáré ibi gan ẹ̀rí bó ṣe dákẹ́, kò sáré wo. Bí mo bá lè sùn tí má lè jí ni. Lágbára Ọlọ́run ṣá, tí kọ́lọ̀ ń kó tí màá sọ ni pé tọ́lọ́run bá gba Kútọ́nù, ó pẹ́ pé kò ní lè ṣe agitation yẹn níbẹ̀ mọ́. Tí Kútọ́nù bá lè wì tó rẹ̀, tó má lè filẹ̀ kó gba kó ṣe refugee ń bẹ̀. Mo dẹ̀ kí ìyàwó ẹ̀rọ pò ó wà nínú kóòtù jọ yẹn. Tí ó bá lè ṣe refuge bẹ́ẹ̀, wàláì tàláì, ṣèbí bẹ́ẹ̀ lórí Kútọ́nù gbẹ gbogbo mọ́tò tó ń tà, ṣèbí Kútọ́nù ló ń gbé gbà. Wàláì tàláì, á kàn ṣe káàsì bíi burújí ni, á kàn ṣe jìnnáìd, á kàn kó ó lè develop ń bẹ́ẹ̀ kókó nínú gbogbo tension orí burúkú tó wà ní Nàìjíríà yìí. Kókó nìkan lọ wẹ́lómi tí ó mọ̀ bá wọn agitate kiri. Then wọ́n wá ní wípé Nigeria government, olórí burúkú ni Nigeria government. Àṣà àwọn ní pé kán ṣe é nì pé lè dolóńgbò lè dájá ẹ̀ ń pa Nigeria government. Ẹ mọ̀ mọ́ ṣe deny Sowore fún medical services nígbà tó ń gbé wọ́n á fẹ́, wọ́n á argue pé ó lè sá lọ, but fortunately Beninese government wọ́n fún ní access for free medical services. Wọ́n fún ní access to free medical services. Bí èèyàn kọ́ lọ́lọ́run wí. Èmi ò kò mọ̀ kàn mí nípa Yorùbá Nation wèrè tẹ́yìn ṣe. Nigeria government lèmi máa ń dé pẹ̀lú. Àwọn Nigeria government lèmi máa ń dé pẹ̀lú. Kò sí tó kàn mí pẹ̀lú Ẹ̀yin rádaràda ẹ̀yà. Bó ṣe rí nìyẹn. Èmi àtúnwá lè gbọ́ news, but ó ti padà sí cell tí wọ́n ti gbé wá. Wọ́n release ẹ̀ fún Nigeria government, wọ́n release ẹ̀ fún wọn. Ẹ kú gbèsè. Ṣe gbọ́? Ẹ rò pé gbogbo ìlú lẹ lè terrorize, lẹ lè control. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe ní agbára lórí àwọn adájọ́ tó ń gbẹ̀bí fáláre, tó ń gbàre fẹ́lẹ́bí. This is another country. Ọlọ́run ló ń tiẹ̀ mọ reason tí bóyá Ọlọ́run ò fẹ́ kí ṣe mọ̀ pé wọ́n ní reason, wọ́n á tún aṣọ reason tó fi dá dúró tí gbogbo yín náà mọ̀ pé wọ́n ti tag ẹ̀ as a terrorist làwọn ṣe dá dúró. So it court 10 hours. Wọ́n bá yín Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì, wọ́n bá yín fà gan. Ẹ mọ̀ pé ẹ jẹ́ kí n sọ fún Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì, kò sí ìlú tó fẹ́ràn yín. Ọlọ́run gbọ́, ẹ máa ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tó ni. Kò sí country tó fẹ́ràn yín, kò sí country tó fẹ́ràn yín. Mo ní mo sọ fún yín pé àwọn ọmọ Kútọ́nù máa ń sọ fún èmi wípé àwọn ò lè fọmọ Nàìjíríà. Ẹ mọjọ́ tí mo interview wọn nàgbà mo lọ Paris last time, èyí tí mo rí wọn ní airport, wọ́n ní Nàìjíríà kẹ̀, kàkà bí àwọn ò ní níyàwó táwọn gbogbo òlú ló hate yín. Ẹ̀yin náà ṣe bí ọlọ́ba lọ́ngbà 18 lawyers, ẹ tún lọ ń fly òyìnbó tó tún gbọ́ French láti Paris. So you are telling us that all the lawyers in Nigeria are not competent. The same thing dẹ̀ ṣe máa ń fly lọ sí, the same thing dẹ̀ ṣe máa lọ ń fly lọ sí ìlú òyìnbó lọ fún medical service nígbà tá láwọn medical doctors wọ́n lè ẹ lọ ka story yẹn wà lórí Google. Ẹ tún kó àwọn òyìnbó wọlé. Ayé yín ti bàjẹ́, ayé yín ti ta. Àwọn hope tomorrow tẹ ní gan, àwọn youth ẹ ti bà ayé wọn jẹ́, àwọn náà sì ti bà ayé ara wọn jẹ́. Èmi ò rí i pé future kankan wà ń lù yàn jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ wípé ẹ fẹ́ lọ Kútọ́nù láti máa gbé, bó o bá lè ṣiṣẹ́, ò lè gbé Kútọ́nù. Ọlẹ́ ò gbé Kútọ́nù, gọ́ọ̀mẹ̀ntì ò help wọn bẹ́ẹ̀ o. Ọlẹ́ ò gbé Kútọ́nù bọ̀ bó ṣe ordinary turkey ló ń tàn Kútọ́nù, frozen turkey wà láì tàláì wà máa jẹ mọ̀lá. Mo sọ fún ẹnìkan tí mo ní mo fún ní half a million tí mo ṣó yẹn, ó fẹ́ wá sílùú òyìnbó ni, but ó ti wá ń bẹ̀ mí tipẹ́tipẹ́. Mo kọ́kọ́ sọ pé tí ò bá rí visa gbà mí lè fún. Mo kàn á wí pé ige jẹ́ ń fún gàrí. Mo wá sọ fún wípé òkè èló ni ó ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ṣe visa London ní 2 2 million. Òun àtọ́pẹ́ 2 2 million, 4 million. À ń bẹ lọ́ǹsì ni wọ́n. Ọ̀rọ̀ tí mo sọ rèé, ọ̀rọ̀ last month ni. Mo wá sọ fún ẹni yẹn wípé ó mọ tó máa ṣe, ẹ máa lọ sí Kòtónú. Mo láwọn èèyàn bẹ́ẹ̀ tí mo lè hand over wọn yín lé wọn lọ́wọ́. Bí yẹn ń tà rẹ̀ sí Kútọ́nù, owó ni. Bí yẹn ń ta turkey ní fry one Kútọ́nù, owó ni. Nǹkan kan báyẹn wọ́n yà ní London yẹn làwọn máa fẹ́ lọ. Bí tí mo ṣe wá fi fún ẹni yẹn 5 million tó súnmọ́ mi ni o. Wọ́n ṣe sanwó visa fẹ́ nìkan, wọ́n ṣe sanwó sókè ni. Èmi ò ní mílíọ̀nù tí èmi ò fún yín. Mo sọ fún yín pé tẹ́ ẹ bá pa 2 2 million tó fẹ́ fi ń ṣe visa Turkey, wàhálà bó ṣe Nàìjíríà gan lẹ fi ń ṣiṣẹ́ ni. Ìlú òyìnbó ìṣá, ìlú òyìnbó ìṣá, gbogbo wọn máa purọ́ fún yín pé wọ́n mọ̀yàn ní ilé tí ó fún yín visa. Irọ́ ni, bàbá irọ́. Wọn mọ̀yàn kankan, wọn ò mọ̀yàn kankan. Wọn láwọn ọmọ consular, wọn ò mọ̀yàn kankan, arrange ni. Bó o bá ṣe, o ò lè jẹ ní Kútọ́nù. Bó ṣe money exchange ló fẹ́ lọ́ máa ṣe ń tọpá, bó o bá ṣe, ò lè jẹ. Kì í ṣe ìlú ọ̀lẹ́ tẹ́tí mọ́ lọ sunkún. Ṣídìí ọlá Olúfisáyọ̀ ọkọ mi, how are you, darling? I miss you. Bọ́lá Àjọkẹ́ Adé, èèyàn mi wí nation tọkàntọkàn. Ìlú ọ̀lẹ nílùú Nàìjíríà. Àwọn èmi kan believe pé gọ́ọ̀mẹ̀ntì kò dára, citizen gan ẹ̀ sún wọn. Àwa mi tó kọ́ra yín ní kànú ẹ̀mí gidi, citizen Nàìjíríà, ìkà ni yín, òjòwú ni yín, kẹ́nimánì ni yín, onílara ni yín, onírọ́ ni yín. Ọmọ ọ̀yá yín gan tó bá dé láti ìlú òyìnbó, ẹ lọ́rùn ayakẹ́lá síbi kan kí dírẹ́fà lọ wà pa. Ebi ò wá mẹ́ni tó ń ṣera wọn Nàìjíríà yẹn, àbí the best ni wíkọ́ náà kúkú kó pa Nàìjíríà rẹ̀, kó mú earthquake, kó kó àwọn dinosaur, àwọn dinosaur, kó tu iná, kó run ìlú yẹn run, kó wipe kó nínú global news, nínú global map, wọ́n yọ Nàìjíríà kó ń bẹ pátápátá. Kí mi mọ wo fíìmù mi lọ, fíìmù bá mo wo fíìmù kí mo kọ fí báyìí, mi ní rọrùn sùn. Ó yẹ kí Ọlọ́run kó pa ìlú yẹn rẹ́, nítorí pé kí ni? Ìjọba ò ṣe é sábà, ìkà ni wọ́n. Àwọn ọba ò ṣe é sábà, ọ̀dájú ni wọ́n. Ẹ̀yin tẹ̀rín lórí Nàìjíríà gan, bàbá 419 scammer, olè, gbogbo yín lè dá. Tàbá tí ń bú, ẹ má jẹ́ ká parọ́, tàbá tí ń bú gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀jẹ̀ á mọ̀ bú yín.
Ẹ̀yin citizen gan ẹ̀ sún wọn. Àwọn tó ṣoríire, tó ń ṣiṣẹ́ owó ọwọ́ wọn, tó ń ṣiṣẹ́ kárakára kárakára kárakára, tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà, wọn pé 30% ní àwọn youth. Ẹ máa rí wọn lọ́jà. Ẹlòmíín ta búrẹ́dì, ó ti fi kọ́lé. Ìgbéraga òṣì orí social media lẹ́ máa wọ, ẹ máa ṣe orí burúkú, ẹ máa wọnú inbox, máa tọrọ owó kiri. Ẹ tún wá gbọ́ nǹkan tó tún wá ṣẹlẹ̀. Ẹni tí mo ní mo fẹ́ tí mo help yẹn, ó sọ nǹkan kan tí mo mọ̀ pé kò parọ́. Ah, kọ́lọ̀ kó wipe Nàìjíríà away, kọ́lọ̀ kó wipe yín away. Ṣé mọ̀ pé bó bá máa ta pure water Nàìjíríà, ò gbọ́dọ̀ wẹ́gbẹ́? I remember ìgbà tí mo wà ní 32 years tí mo ní mo lọ settle láti UK. Àìwọ ẹgbẹ́ ló jẹ́ pé wọ́n fi gbági, wọ́n fi hámà gbá mi lórí inú gbági ọjà tí mo wọ̀ lọ. Ìgbà tí mo kọ́kọ́ dé Nàìjíríà, cement ló wà lọ́kàn mi pé kí n máa distribute. Wọ́n bá ní mo máa wọ ẹgbẹ́, mo bá sá. Ẹ wo ìgbà tí mo ti wá ní 32. So àwọn tí mò ń sọ yìí, aráàlú òyìnbó ni wọ́n. Wọ́n á lọ settle, wọ́n á rí pé Nàìjíríà ò easy. Wọ́n á rí pé Nàìjíríà ò easy, kò yé yín. Wọ́n ní bẹ́yẹn bá máa wọ́n ní kí ló láwọn tí ẹ fẹ́ máa tàtọ́ láwọn máa wọ ẹgbẹ́ ẹyin. Wọ́n fẹ́ máa gba ta ẹyin tútù, ó sì sẹ́yìn. Wọ́n láwọn máa wọ ẹgbẹ́. Wọ́n ní ó dẹ̀ di ẹ̀yìn oṣù 6 wọ́n tó lè supply wọn lẹ́yìn tútù. Ah, mo tún á béèrè lọ́wọ́ ẹni yẹn, mo ní sọ olówó ẹ lọ́wọ́, o ò lè lọ sí poultry, olú ẹ gbọ́dọ̀ wọ ẹgbẹ́. Ó tẹ bá dẹ̀ ẹgbẹ́ pé èèyàn gbọ́dọ̀ jọ ọmọ ẹgbẹ́ fún 6 months kó tó máa supply ẹ̀yìn nílùú tó lọ́ba tó níjòyè. So èèyàn kan ó ní máa ní àwọn tó wá ń ta pure water, ó ní gbogbo wọn máa wọ ẹgbẹ́, ní gbogbo wọn ló lẹ́gbẹ́ pátápátá. Ó ní tàwọn ní pure water bàtàwọn fẹ́ try ẹ̀, 3 months làwọn yẹn. Kì í ṣe pé kàn lówó ẹ̀ lọ́wọ́, ó gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́. Ṣé ti wá rí ní tó bá ń ṣẹlẹ̀ fáwọn aráàlú òyìnbó tó fi máa ń fọ́, tó máa ṣe business Nàìjíríà, tó fi máa ń fọ́, tó fi máa ń padà di cleaner padà nílùú òyìnbó? Ní tó ń ṣẹlẹ̀ gangan ní irú ètò ìṣẹ̀lẹ̀ sí nígbà tí wọ́n lọ settle ní age of 32, because àwọn tó wà ń bẹ̀, system yẹn ti mọ́ wọn lára. Ẹ mọ̀ bí tí wọ́n ti tẹ̀sẹ̀ bọ̀. Ẹ kàn máa rí pé àwọn kékeré tó ń ta ẹyin, tó ń ta pure water ló kọ́lé, èmi náà fẹ́ máa tẹyin. Ẹ kàn rí pé ẹ̀yìn kan dé láti ìlú òyìnbó, tẹ kàn lọ straight, ó léèyàn máa lọ tú ẹgbẹ́ ni. Ó ní kò sí tó fẹ́ ta wọ́n ní bó bá fẹ́ tẹ̀pà Nàìjíríà, ó máa lọ tú ẹgbẹ́. Jẹ́ ń lo glasses tọ́nà tó bá mo fẹ́ máa block ẹ̀yin orí Facebook, mo fẹ́ máa block ẹ̀yin. If you are watching me on every platform that they are abusing me, they are enemies of progress. Join us on Esabod Spiritual Center. If you want to be successful in life, join us on Esabod Spiritual Center. Where they are abusing us, all the causes is going back to the person that is hearing the program and you that are commenting. Bó ṣe rí nìyẹn. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn kì í mọ̀ pé kí n ṣe page mi. My page is Esabod Spiritual Center. They are only stealing my work. Ẹrú Esabod ni wọ́n. They are the saddest. They are depressed. They are depressed. They are poor people. Onísun ẹ̀jẹ̀ gan wà nínú. Onígbìndíngbìndín wọ́n kún bẹ́ẹ̀. So if you are commenting, watch the comment before you join, because ibẹ̀ yẹn àbàtà ni ibẹ̀ yẹn. Tó máa ju nǹkan, everybody ní òfòrí wọn pé ẹ mọ̀ pé ìpè ọ̀nà mẹ́ta ló fi ń rìn. Tẹ́ bá dó sí platform pé tó ti ń ṣépè, orí yín ló máa lọ àtàwọn tó wà ń bẹ̀ o. So I'm hearing this program on Esabod Spiritual Center. Ire làwà ń gbà ń bíbá, owó làwà níbí, ọlá làwà ní àwọn lọ sí ìgbéga níbí. Ṣé o comment kí n tó máa lọ, kí n mọ àwọn tó máa ṣá sí ṣáláńgá. But ẹni tó sọ pé leader cause leaders, the citizen are cursed too. Let me sincere. Citizen are cursed. Ṣé o lè rán ọmọ ọdún 7, ọmọ ọdún 6 pé kó lọ bẹ́ẹ̀ ra mọ̀lá tí ò ní gbẹ̀gùn jẹ? O gbọ́dọ̀ sọ fún pé kó keep the change ni. Ẹ Sulaiman Kazeem ó ní mọ́mọ́, the issue of eggs pure water, it is a lie. Ó ṣẹlẹ̀ sí èmi, ó lè sọ pé it's a lie, ó lè sọ pé it's a lie. Ibi tẹ́yìn bá mọ́yàn dé ni. Ṣé nígbà tí èmi dé Nàìjíríà last time tí mo kàn lọ́wọ́ nú gbági láìwọ̀ ẹgbẹ́, Ṣé wọn gbági mọ́ mi lórí? Ṣé gbogbo owó tí mo kó wá láti ìlú òyìnbó kọ́ ló bàjẹ́? Gbogbo millions kọ́ ló bàjẹ́? Ibi téèyàn bá mọ̀yàn mọ́ ni. Ṣé aráàlú òyìnbó ni wọ́n? So tí tó ṣẹlẹ̀ ni pé àwọn tó ti wà Nàìjíríà tó ti ń ṣe business, wọ́n ti wà develop, wọ́n ti wà nú, wọ́n ti rìn, ẹsẹ̀ wọn ti gùn, kò sí tó máa fi wọ́n ṣe ara wọn ni. Ẹni tó bá wà nílùú òyìnbó tó bá fẹ́ settle sí Nàìjíríà, wọ́n máa gbó jìgìjìgì. Èmi ò mọ gbogbo problem Nàìjíríà o. Ẹ̀yin gbogbo ẹ̀yin citizen tẹ́ ẹ̀ ń ṣe pé gan, pé Nàìjíríà ò tọ́ sí, kò tọ́ sẹ́nu yín, especially ẹ̀yin lazy youth. Pé Nàìjíríà ò tọ́ sí lẹ́nu yín, kò tọ́ sẹ́nu yín o, torí ẹ̀yin àti wọn lẹ́jọ́ parẹ́. Ẹ̀yin àti ẹ̀yin náà, Ìgbòho wà fine, wọ́n ní wọ́n treat ẹ̀ dáadáa gan. Òótọ́ ni, omi ò parọ́ o. Èmi kó mi náà láwọn tó ń fẹ́ mi náà ní information. Wọ́n ní tí wọ́n fi pẹ́ ní kóòtù yẹn, wọ́n ní wọn ò ṣerú case yẹn rí. Wọ́n ní Kòtónú lòun ò ṣerú case yẹn rí. Argument yẹn pọ̀ gan. Mommy, please enlighten me on this Buruji later came to do senator in Nigeria. Go and Google it. Don't be stupid. Mi ò sọ̀rọ̀ púpọ̀, kí ló ń bí lè pé kí n sọ̀rọ̀ Buruji. Nàìjíríà corrupt ni, kò yẹ kí Buruji ṣe senator Nàìjíríà. Buruji tán ban Buruji. Nàìjíríà corrupt ni. Ṣùgbọ́n àwọn yẹn, àwọn èèyàn attack ẹgbẹ́ yẹn, àwọn Ọbásanjọ́ tó sọ pé kó má pé kó go back to into exile. Èmi rò pé Kútọ́nù yẹn máa pí ẹ̀ gan. Ẹ ti balẹ̀ ẹ̀ jẹ́, ah, ẹ wicked o. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Nàìjíríà, àwọn kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì, kì í ṣàsìkò gọ́ọ̀mẹ̀ntì ló yẹ kéèyàn máa bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tó. Yóò yẹ pé náà fẹ́ pa Nàìjíríà rẹ̀, kì í ṣàsìkò Buhari. Ẹni tó yẹ kẹ́ wá bẹ́ẹ̀ ṣe máa push out, bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kí APC kó die. Tó yẹ kẹ́ wá bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kí APC kó má resurrect mọ́, kẹ́ wá bẹ́ẹ̀ ṣe máa counter wọn. Tí gọ́ọ̀mẹ̀ntì mi bá wọlé, ẹ wo orú kí ni wọ́n ti ń pè? Ẹ wo orú ẹ̀ Jonathan, láyé Jonathan. Ṣé kò sí àwọn activist láyé Jonathan? Àwọn activist tó wà láyé Jonathan wà náà. Wọ́n sọ pé téèyàn bá délé ọkọ méjì, èèyàn kì í mí ètò dáa. Téèyàn bá délé ọkọ méjì, kò mí ètò dáa ni. Láyé Jonathan náà, gbogbo nǹkan ò lè báyìí náà. Àwọn activist wà náà. Freedom of speech wà náà. Ah, APC. Party akúṣẹ̀ ní APC náà. They are meant for labour people, poor masses. Ká ní PDP ni, of course, a sọ pé conservative, ẹgbẹ́ olówó ni wọ́n. APC. Labour Party ní you are there for the people that are labouring. PDP gan ò gbọ́dọ̀ létò yìí. Ó dàbí ní ìlú òyìnbó náà ni. Labour Party máa ń ṣàánú àwọn akúṣẹ̀ ni. Anyway, so ẹ fi ìbẹ̀rẹ̀ ní nǹkan ní kí wọ́n sọ fún yín nìyẹn. Ó dábàá ṣe sọ pé àárí àárí àwọn wá àárí. 11 p.m. 11 p.m. alẹ́ ni wọ́n parí court case. 11 p.m. wọ́n parí court case. Wọn ò gbà fún wọn ní o. Wọn ò gbà fún wọn ní o. Kòtọ́nù ò gbà o. Kòtọ́nù ò gbà o. Ìṣàjẹ́ ká máa ṣe rere. There's a law of karma. Níta bá ṣe lágbà. Yeah, and again, remember, I'm not part of Yoruba Nation. I'm not part of Nigeria. I just believe that God can terminate those people that are punishing Nigeria. That is all. I'm just a newscaster. I'm just a liberal person. Good night or good morning to everybody. I have to go to bed now. I have to go to bed. Wà á tún ẹ fọkàn yín balẹ̀. Gàgà bá ń bá wò. Bàbú wèrè wo ni? Gbogbo bí orí yín bá pè ní kò yẹ kí Jagaban òrùlù Nàìjíríà pé ó tiẹ̀ fìyà jẹ yín. Ó dá APC lẹ́wọ̀ ọmọ Yorùbá. Ìwọ ni foundation member. Ó wà rí gbogbo èèyàn ní gbogbo ilẹ̀ Yorùbá, Fúlàní ló lọ mọ́. Ó wọnú igbó Fúlàní lọ lọ mú Fúlàní wá kó wá rúlu ilẹ̀ Yorùbá. Wọ́n á fìyà jẹ Tinubu, ó wá kú kìkì ẹnu. Kìkì ẹnu lókun, orí ẹnu ẹ ti gùn. Orí yẹn kàn ibi tí mi ò lówó tó ẹ gan. What can you do to help Nigeria youth? What can I do to help you? Yóò bá yàrá yà ẹ́. Ṣé mo pé yìí sì tẹ́mi ó fọyín gan tẹ́ fi bú mi dáadáa ní kí ló kàn mí?
What can I do to help you? Yóò bá ìyá láyè. Ṣé mi tẹ́ ní mo ti bá yé àwọn ọmọ mi jẹ́? Ní help Yorùbá Nàìjíríà youth, ayé wọn gan ti bàjẹ́ ju ti kíní lọ. Kó rí burúkú lọ. What can you do? Can I do to help in Nigeria? I said you are lazy youth. Kí mo fẹ́ fi help wọn? Ṣé local government chairman ni mí ni? Àbí mo jẹ́ bí politician? What can I do? Ìgbà ta lé mi kí wọ́n fi help yín. Ẹ kò ṣe lọ. Ẹ kò ṣe lọ. Mi ò sọ̀rọ̀ téèyàn ó fi fẹ́ràn mi. I'm a liberal person. What can I do? You can start a business with 100,000 naira. You just have to cut your coat according to your size. Just a bloody thieves. Gbogbo yín lè bá ẹ kò ṣe lọ. What can I do to help the youth in Nigeria? Ìgbàgbá wẹ́ẹ̀bù mi lé wọn lọ́wọ́ kọ́ lọ fi ṣoògùn owó ni. Ngbà bí kí n yọ idẹ ìhóró bíi ìdí mi kí n lọ fi cut soap. What can I do? Ọ̀rọ̀ náà láàmú sọ fún yín, ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń gẹ̀. What can I do to help the youth? Èmi mo bí ẹni. Àbúrúkọ ẹ wà lára wíìlì mi. Ó ṣorí polo bí àmukù ọ̀sán. Ó jẹ́ lọ join wagons, ó jẹ́ lọ join wagons ibi tó ti ń bú mi. Torí èsì burúkú ń bẹ lẹ́nu mi, mọ̀ pé ọmọ Ìbàdàn lèmi, Ìbàdàn míìsì. Mo sọ fún you, you can start a business with 200,000 naira. It's because you are too proud. Neglect. Ẹ fi Nigeria government lẹ́yìn tí a bá fẹ́ ṣe oríire. Nígbà mo settle at the age of 32 tí mo kó mílíọ̀nù wọ Nigeria, was a millionaire. Tí business yẹn tó ní mi ìwé ẹgbẹ́ nu gbági tí mo lọ tán ti ń taṣọ. Tí gbogbo ẹ̀ fall, kàkà kí n ṣaṣẹ́wó, kàkà kí n jalè, mo ń fi mọ́tò tí mo gbé wá láti ìlú òyìnbó, mo fi ń wa taxi ní Ìwó Road. Mo gbé pride mi sílẹ̀, wọ́n nà ká sí mi pé kì í ṣe London náà wọ́n ń pè mí nínú gbági ńgbà ṣé ṣe London náà tó ń taṣọ ńgbà kan ló ń wa taxi. Pride ò jẹ́ kẹ́ ẹ lè ṣiṣẹ́. Pride. Àfi kẹ́ máa ṣe bẹ́gíbẹ́gí. Wọ́n ní kó fà account ẹ̀kan, mo ní kéèyàn 20 fà account lẹ̀, ìgbà tí mo máa wò 600. Àwọn olórí burú lọ flag nítorí oko tí mo gbé síbẹ̀ tó ní. What can I do? You just bunch of miscreants. Ó yẹ kí Nigeria government, you need to ban Facebook from Nigeria. Àwọn youth yẹn, they are the same as you, you are birds of the same feathers. Ban Facebook, kẹ́ lé wọn dànù kan lọ ṣiṣẹ́, lọ máa ta bọ́ọ̀lì. Oní bọ́ọ̀lì mẹ́kọ̀ọ́ ẹni tó ń ta fruit, fruit àwọn ọlọ́sàn yẹn ń kọ́lé. But pride, mo lọ Unilag, ebi tí ń pa mọ́nàmọ́ná kó ní ó pa yín ẹ kó sì lọ ní kí 20 people forúkọ lẹ̀, over 600 ẹ̀ account lẹ̀, wọ́n fi ṣe yín ni, ẹ̀ṣẹ́ wọ́n fi ṣe yín ni. Torí pé mo fẹ́ kẹ́ ẹ fẹ́ràn mi kí wọ́n á lọ jẹ gbèsè, àbí kò ní yẹ ẹ̀yà láyà yín. Olórí burúkú ìwọ ìmáàmù àbí kí ló ìmáàmù ní rújọ oníṣàlàjà ni mí, mọ́tò ní ó pàlàjà, mọ́tò ní ó pàlàjì. Ẹ̀yin bunch of illiterates. Ṣé mo ní láti gálàjà láti lọ sí àmì yín Mẹ́kà lẹ́nu jàmù ní London, àmì yín Mẹ́kà lẹ́nu gbogbo Amẹ́ríkà. Kí ló ń ṣe yín? Ṣé ẹ tó bá ti ṣe yín ó mì pé Mùsùlùmí ní kò ní dá fún yàrá yà. Ẹ̀yin ìmáàmù tẹ́tẹ́ pé 419 oníjànà bí ní yín tàdúrà yín ó gbà. Ẹ̀fà tíra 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 Nàìjíríà látúnṣe. Ẹ̀kọ́ ṣọ́ọ̀ṣì káàkiri Nàìjíríà látúnṣe. Ibi báyìí Muslim gbogbo wọn yìí rí kán bí wọ́n bá ti pèrún aláwa kó bá gbogbo wọn kọ́ ló ń lọ sí kírun. Àwọn builders mi Muslim ni wọ́n, àwọn mọ̀mọ́tò gbogbo wọn ń lọ kírun. Ẹ kó ṣì lọ. Ọmọ gbọ́ eyín Mẹ́kà kọ́ apẹ̀rẹ̀ mọ́kà ni àtẹ̀rí yín kẹ́ ẹ dé sábàkà wèrè tẹ́ ń dé kiri. Àbí kí n ṣe Muslim lẹ́ni tó ń rule wa ni? Ẹ̀yin oní ẹ̀yin ìmọ̀lẹ́ kò yẹ kó pè yín Islam, ìmọ̀lẹ́ lẹ́mọ̀ jẹ́ láti sìn lọ. Nítẹ̀fẹ̀ kọ́ mọ̀ pè yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìmọ̀lẹ́ ìmọ̀ òfò ìmọ̀ àdánù. Wọ́n ní Alhaji Muritala Muhammed ǹṣe aláwa kó bá ẹ kó sì lọ, ẹ kó sì lọ. Àwọn aláwọ̀ funfun tó ń ṣe mùsùlùmí, ayé wọn dá, ayé yín kan pòfo ẹ̀rí rádaràda. Òyìnbó mélòó lẹ́rí tó rí àwọn Saudi Arabia gan, àwọn Doha ní Qatar ní Dubai, kí ọ̀lẹ́rí tó ń gbó ṣùkà sórí wa ní onímọ̀ bá yín ṣeré ni mà má bá mi ṣeré irú ẹ̀ mọ́ láyé. Èwo ni pé ṣé mú àlàjá ni wá lóun bá mi ṣe ńgbà mo yọ nọ́mbà fún ọ, ó tún wá péré ní ìmáàmù, ìmáàmù kọ, ìmáàmù kọ ni. Èyí rádaràda wí kẹ́ máa jà, kẹ́ máa pariwo wèrè kiri, ẹ máa ṣe ẹlẹ́hà wèrè. Àwọn ẹlẹ́wọ̀, àwọn tó wà ní Aráàbù gan, àwọn ẹlẹ́wà wọn, ẹlẹ́hà wọn, they are so clean, they are so neat.
Ń daṣọ wèrè bóra, máa daṣọ náà bóra. Ẹ dá fún wọn yín. Ẹ jẹ́ ní tiẹ̀ tún tọ́ yín onírìlẹ̀ jọ yín mùsùlùmí ẹ̀fẹ́ kan bú yín gbogbo yín máa yá kò ní yẹ gbogbo yín. Ẹ̀sìn ògbẹ́ níbọ̀dì déjọba ọ̀run. Ẹ pé mi máa ń dára mọ̀ràn nígbà bá di tílẹ̀ bá máa mọ́ ní àwọn mùsùlùmí ẹ̀ pé Allahu Akbar sálẹ̀ sábà ẹ̀yà bọ́ọ̀dù kò ní yẹ yín. Ẹ jóná ti kóra yín. Ṣe eré ń ṣe eré jẹ́ ń gbóhùn wọ̀kì fún yín. Ẹ mọ̀ pé ariwo lèmi máa fi ń lówó ṣá. Ariwo lèmi máa fi ń lógo tó pé ẹ̀ṣẹ̀ mọ̀ mí ni. Àwọn ẹlẹ́rà wèrè, àwọn ẹlẹ́rà tí wọ́n wọ ọ̀nà aṣọ dúdú, wọ́n á máa jó yàwó sí. Àwọn dìdìrìn wọ́n á tún kó sínú aṣọ ẹlẹ́rà, wọ́n á máa ya fọ́tò ẹ̀ ní rójú. Ẹlẹ́rà tó ń ya fọ́tò. Gbogbo ìlú tí wọ́n ti ń sin Allah, aláwọ̀ aláwọ̀ alá, gbogbo ìlú yẹn ló dáa pátá tó ní peace. Olórí burúkú yẹn láfíríkà, ní Nàìjíríà, irùngbọ̀n ẹlòmíì ò tó yìí, irùngbọ̀n yóò tó yìí. Oríṣiríṣi iná ló wà bẹ́ẹ̀, cockroach wà bẹ́ẹ̀. Ṣé ti pé mo lẹ́nu pé mo ti parí tàwọn, ẹ ti pariwo tàwọn Nollywood tàwọn tó ti fẹ́ bọ́ sórí Islam. Ẹ mọ̀ bí mo ṣe ń operate ṣá. Ẹyọ mi ewé ẹ bá tẹ́ fọ́ gbà ẹ bá gbogbo ẹyọ mi ewé, ẹ̀yin tẹ́ wà ní group wọn ní ẹ máa sọ pé màmá tó ti lọ fa wèrè lọ́yàn, màmá tó ti lọ fa wèrè lọ́yàn. Ìjọ ọ̀la ẹ lè ní ẹyọ mi ewé kọ́ àyà lè nísìmí tòwó nísìmí báwo ibi tó fi mọ̀ wá náà nù jọ̀gbọ́n wọn fi mọ̀ ó tọrọ sí sínú bí ìsọkúsọ wíìrì wọn alẹ́ oníjàlábíà ẹlẹ́bọ ìní kan ládàradà wúrò yàyà yẹn. Ó bú gbogbo wọn títí yẹ kàn ti gbẹbí ẹni tó ní HIV. Ẹ pọ́ wọn yẹn ti hold gan. Ẹ kó rí burúkú lẹ yé máa kírun wèrè fún wa mọ́. Ẹ kó ṣe ẹ pákó ẹ báwọn wèrè churches tó wà wò lórí burúkú churches wèrè wò ni. We have to be a free thinker. Ẹ jẹ́ ká ronú bí Fẹlá Aníkúlápó ló ń ṣe yín, ẹ̀ ń ṣe rẹ̀. Ẹ̀sìn ẹ ti fi ba gbogbo ilẹ̀ Nàìjíríà jẹ́, fẹ̀sìn ba gbogbo Nàìjíríà sì ayé yín bàjẹ́ kò yí ẹ̀sìn yìí kò yí wọ́n yẹ bí tẹ́ bá lọ sọ ẹ́ bá gbé pé ọlọ́ba kó sáwọn adarí wa, Olúwa kó sí wọn nínú Olúwa irọ́ nínú wọn tún ń le sí i ni. Ẹ kó rí burúkú lọ Nàìjíríà tó lọ́n ti kọ yìí sí ń gbòjẹ́ kó rí èèyàn lẹ́nu gbogbo èèyàn lẹ́nu disappear. Àbáwọn àfáàkọ́lá rí tán tán ra ẹran ara lọ́wọ́ àwọn àjọmọ̀gbé pé ọyàn ₦20,000 kò ní yẹ yín. Ẹ kó ṣì kò ní dá fún religion òfò ní religion òṣì. Mo tún ti da Facebook rú, èmi ò tí ó dìrọ̀lẹ́ tó jẹ́ nǹkan bíi sísè o. Ẹ rí Facebook máa dàrú lọ́la. Àwọn gbàsà láláwẹ̀ àlẹ́sà ọ̀yà ẹ jẹ́ káka yàásín fẹsẹ̀ bọ́ọ̀dù tàbátì àdá tàbátì àdá tàbátì àdá kọ tàbátà fúro ni. Yàásín kọ ìyá èkúté ni kókó làásín kókó yàásín kó di ìyá èkúté. Ẹ̀yọ́ mọ ewé, ẹ má bínú, ẹ mọ̀ fara mọ́ náà ní tẹ́fí tẹ̀lé mẹ́mọ̀ kò ní jọ̀gbọ̀n nìyá yín. Pariwo kan bá ti lọlẹ̀ àtúngbọ́dọ̀ pick mi. Àwọn iṣẹ́ ńláńlá lèmi máa ń ṣe mí dáwọn olóòórùn lọ. Àwọn iṣẹ́ ńláńlá olórí burúkú wọn àmútàjẹ́ àwọn mútàjẹ́ àwọn wà wọ́n gbé sórí wọn ọrùn òun wọ̀ yín ni. Bí ìyá yín bá tiẹ̀ faṣọ lẹ̀ fún yín, aṣọ tó yẹ àwọn dínkù tó yẹ kẹ́ lọ tàǹjà nkàrà ẹ̀ gbé gbogbo ẹ̀ lórí àti skẹ́ẹ̀tì ìyàwó yín, irùngbọ̀n wá ṣiṣọ́ bọ́ lọ lábẹ́. Ní ilé ẹni tó ní gbùngbùn ò lè bá mi sùn mí tí ẹ láìkọ ọkùnrin kó ní irùngbọ̀n kí ló dé bò ní irun abẹ́ yín gan ó ṣe rí. Àwọn tó ń sin ayé tó ń sin tó ń ka Quran tó ń sọ Quran kalẹ̀, ìlú ò ní wọn lára. Ìmáàmù oníjọ̀gbọ̀n ṣe é dá nìkan fà. Ibi tó yẹ mo tún lè yà bàrà wọn tó ti parí ìtàn ní Muslim àtúndọ̀ sọ́dọ̀ àwọn Nollywood. Ẹ̀yin ògè bí ti sọ fún yín láti 2012, inú ariwo lèmi máa ń mèkó owó náà, inú ariwo lèmi máa ń mèkó owó. Ẹ mọ̀ pé mo ṣe ń parí ẹsẹ̀ bọ́ọ̀dù yẹn sí náà èsì òwú la wà yìí, ìmí àní ìyá yìí ò tí ì sùn. Ẹni ní Ìbàdàn paraku ni wúmọ̀ yìí Ìbàdàn, ìyàbọ̀ Ìbàdàn yógun Ìbàdàn ìjọgbọ̀n ìjà gbòòrò ìjà gbòòrò gbogbo láìfù mi ǹdẹ́ kò rí ìmọ̀ yábà. Ẹ̀rí tí mò ń sọ bí tán ti ṣe rally yẹn tí mò ń pé Kòròdú, mi ò mọ̀ bí kankan Kòròdú bí wọ́n ṣe rally, mi ì mọ̀ Kòròdú, mi ì mọ̀ bí kankan, mi mọ̀ alẹ́ avenue even gan mi ì mọ̀ láti Ìbàdàn dé airport. Tí máa gbéra báyìí, tí máa ti ṣáta mọ́tò ń gbé mi lọ airport, mi ìdè kò rí. Ìbàdàn náà mo ti lọ gbogbo láìpẹ́ kan kúlù wọn níjà gbòòrò níjà Ìbàdàn ibi tí ìṣó mi tẹ́ gbogbo àti lọ́la ní ìsinyìí gbogbo wọn máa jẹ́ pé àbáàlà àbàdàdàdàdàdàdàdà yàsí mọ́kànlélógún fún ẹ̀sà bẹ́ẹ̀dù àyàbàdà yàbàdà tàbátì àdá méje fún ẹ̀sà bẹ́ẹ̀dù. Ẹ kó ṣe kórí burúkú lọ, eyín onínágò lábẹ́ oníná níbi irùngbọ̀n, ẹ kó fò lọ.
Wọ́n lẹ́sìn téèyàn bá ń sìn, tí ẹ̀sìn téèyàn bá ń sìn tí yóò bá gbé yànyàn jáwọ́ ń bẹ̀. Ṣé ìgbésí ayé gidi ní bá ṣe bí mi ṣe girlfriend mi ò ní ṣọ́ọ̀ṣì o. Àbí yóò fẹ́ kò lè dá fún gbogbo ṣọ́ọ̀ṣì, kò lè dá fún pásítọ̀. Ó fún gbogbo yóò ṣe. Àdúrà yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ẹ pọ̀ ju ministry lọ, ẹ̀sìn ó pọ̀ ju tó ń kọ́ Nàìjíríà yẹn, ó pọ̀ ju companies lọ. Wọ́n máa kígbe pé kò gbà ẹ fò sókè lẹ́kẹ̀tìtì lẹ́kẹ̀tìtì lẹ́kẹ̀tìtì, Olúwa gbẹ̀gẹ̀gẹ̀ Olúwa òṣì èkejì ọjà. Ngbọ́nà bàbá AK-47, mo rí tí wọn náà tún ń sunkún, olórí gidigbo bí ẹyẹ àgbègbò AK-47, olórí burúkú tiẹ̀. Ó ti yẹ kí n ti ṣiṣẹ́ ẹ̀ tipẹ́, mo ti sọ fún ẹ, èwo ni Ọlọ́run AK-47? Ó yẹ kí tí wọ́n gan ló yẹ káwọn Fúlàní ó kọ́kọ́ pa kẹjọ lọ tàbọn. Èèyàn ló ń dá ṣọ́ọ̀ṣì, ó pè ní Ọlọ́run AK-47. Irú rádaràda wo nìyẹn gbé ó kúkú jolè bóyá tẹ̀sí pé ìjọba èwo làbọ̀ pé ìjọba ìwọ ló gbọ́n ọrùn jù. Ọ̀dàdà ọ̀dàdà ọ̀dàgbà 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 ní orúkọ Jésù Kristi Olúwa. Irọ́ ni òfo, ebi ń pa wọ́n èèyàn mú. Ẹ̀yin babaláwo olórí burúkú, àbí kẹ́ máa pèsè orí Elisha àti ẹ lóògùn ẹ fẹ́ dán ẹ sábọ́ọ̀dù wò ní o. Bẹ́ẹ̀ bá dán mi wò, ẹ gbókò ọmọ yín sìn. Àṣàṣì ò mú free thinker, Ọlọ́run gbọ́. Ibi tí mo ti meditate darí ní ìsìn, mo ti lo beads mi, mala beads mi, mo ti meditate darí nígbà tí mo wẹ̀ tán. Àṣàṣì ò mú free thinker, èpè ò mú free thinker. Ẹ mo tí mo free thinker ni à ń díyàn sínú. Èmi àwa sọ àti tí ìsìn ni tó o bá ti parọ́ tó o ṣèké kò ní yẹ yín. Àmàgà gbogbo ogun yín ó wọlẹ̀ ó wọlẹ̀, kò gbọ́ kò gbọ́, pariwo jàmọ́lẹ̀ yìí lè ṣe é kàn ní cancer of the neck. Ibi tí ẹ ti ń gbọ́ràn àwọn 419, àwọn pásítọ̀ kò ní yẹ pásítọ̀, kò ní yẹ prophetess. Àwọn tọ́lọ́hún lò wọ́n ju 2% lọ, ẹ kó rí burúkú lọ. Ìwé mo níṣẹ́ àdúrà wọn fi na Saudi Arabia tẹ́yìn tí lọ ń jókòó àṣetàní. Ìrun wọn kí tìlú wọn fi dẹ̀rọ̀ ṣe bí èèyàn bíi tiyín náà làwọn wọn lóyún àwọn náà fòṣù 9 nínà. Ẹ yóò gbọ́dọ̀ gbàdúrà kíjọba kó yọ́nú sí yín. Gbogbo àdúrà online, ah ẹ ooo. Ó sọ kankan ní sátìrì mi nígẹ̀ta ìbúlẹ̀ bú mi ẹni mo yé ti Sunday Igboho. Mo ní gbogbo àdúrà wèrè tẹ́ ń gbà yẹn, àkọọ́lẹ̀ ní gbogbo nǹkan. Tọ́lọ̀ bá ní yóò jáde, yóò jáde. Àdúrà ò change kankan. Àdúrà ò change kankan. Àyànmọ́ as a free thinker, destiny ní bá ṣe rìnrìn wa àti kọ́lá tó di ọ̀run. Gbogbo ìgbà tí mo sọ pé mo fẹ́ lówó láàárọ̀ ọjọ́, mo fẹ́ di mílíọ̀nù àti mo ṣiṣẹ́ kárakára, mo ti kọ́ pé ọjọ́ alẹ́ ni. Àṣírí bíbò rà pọ̀n fún mi láàárọ̀ ọjọ́. Ó sì dẹ́mi èmi sí upon all the wars, upon all the tribulations. Once you are a free thinker, you believe in destiny, that whatever you are going through. Mo sọ nǹkan kan ní gẹ̀ẹ́ta, ṣáà ọ̀tá Sunday Igboho ni o. Mo ní tó bá máa bọ́, bó bá máa àkọọ́lẹ̀ ni. Every predicament àti kọ́ wípé bí a Sunday ó máa lọ ẹ̀wọ̀n kó tó di president. Àkọọ́lẹ̀ ni. Àdúrà ò change the destiny. You are just looking for fucking miracles. And you want to be successful in life, you want to be rich, you want to be independent like me, you will suffer. Once you believe, before you can be great, you will go through so many sorrows so that he will continue to glorify his name. Ẹ tún máa sọ sórí ní gbogbo ìgbà, mo fi ń dúpẹ́ ni. Àpè ìwọ lọ́hùn, ẹ̀rù ẹ̀ mọ̀ ń bà mí kẹ́. Ṣé òótọ́ ló lè sọ egungun gbígbẹ, ó lè sọ di alààyè ọkàn? So bá ṣe ń rora wá pin, tí wọ́n ń rora pin pé éèjì mi ó ti tán, ẹ wọ Orlando náà, ó jẹ́ ìgbádùn náà kò tó kù. Ọlọ́run dákú lọ rẹ̀ lọ at 70. Kò ṣaláì kò sí. You are really sick. You need urgent. You are really sick. You need urgent attention. Àní religion ti bà ayé yín jẹ́. Religion ó ti bà ayé yín jẹ́.
There's loads of things God cannot change. It's someone that broken, have a broken spinal cord. Spinal cord ẹ̀ kan. I'm sorry to use it. Ẹ wúru Yínká Ayéfẹ́lẹ́. Ká máa gbàdá pé miracle. Àwọn kankan wà tí miracle lè ṣe. Forget about religion in Africa and be spiritual. Once you are spiritual, it means you connect your thinking, your meditation with God. Connect without stress. Connect. Religion lórí burúkú. Ẹ mọ̀ gbà ń lọ ṣọ́ọ̀ṣì ni o, à ń lọ orí òkè ni o, orí òkè Agelu, orí òkè Agelu kọ́ agé búrẹ́dì ni, orí òkè Agége ni. Ó tiẹ̀ tó kán tó júyìn sí bíríbírí. Wàláhì, ìjọta àti bí mi sílé ayé mi ò gbàwẹ̀ rí. Nígbà tí ìṣòro dé gan, àwọn olùṣọ́ àgùntàn ṣọ́ọ̀ṣì mi sọ pé tó pé mi ò ń gbàwẹ̀ ló jẹ́ kí ní ìṣòro àsàsìkò mi ní òtí ìtọ́. Ẹ kó sílẹ̀ gbádànù àwọn scammer. Bí kò tí ẹ yẹ kẹ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́ láyé yín tẹ́ fi kú. Kò yẹ kẹ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́ pẹ̀lú tó ṣẹlẹ̀ pẹ̀lú Oyèdépò tó ní pé torí wọn ò pawó ń ṣọ́ọ̀ṣì kan kan ti bẹ̀. Kò yẹ lọ ṣọ́ọ̀ṣì mọ́. But wọ́n ti kó yín pátá, wọ́n ti lo brain yín. Ẹ mọ ogun tẹ́ ẹ ní Nàìjíríà. Ogun nǹkan tí ò lè yín tẹ́ ń lé. Kò sógun tó ń lé yín ẹ̀ lè léra yín. Because ẹ ti jẹ́ kó máa please any news àti sọ torí ẹ̀ la ṣe padà wá dídì rìn. Kò sí ogun tó ń lé yín. Ẹ wo bí mo ṣe wà yìí. Mi ìmọ̀ọ́dún tí mo ti kúnlẹ̀ gbàdúrà, mi ìgbà wẹ̀rẹ̀. Tọ́lọ́run bá fẹ́ sọ pé ah Tókunbọ̀ ò màdúrà gbà náà. Òun gbàdúrà tó bá jí, òun gbàdúrà tó bá sùn. Ah, kí ló dé? Ó dẹ̀ gbàwẹ̀ fún mi, òun ka Bíbélì mi. Ọlọ́run òun ronú bá ṣe ronú. Ó ti rọ̀ wá lọ́rùn. Ìdọ́là store ló lè ṣe, ìdọ́là store ló lè ṣe o. Fún gbogbo àwọn beautiful dresses yín. Ìdọ́là store tó má ti wà lórí ṣáàtì tá láti máa bá mi kọ full details kí n lè máa pín ní. Ìrìn àjò ní gbogbo nǹkan. Wàláì tọ́lọ̀ bá kọ́ pé Sunday Igboho máa ṣẹ̀wọ̀n, wàláì àdúrà ò lè yẹ. Tọ́lọ̀ bá sọ yí pé yóò bójú rere, ẹ rántí pé Joseph ṣẹ̀wọ̀n kó tó di ọba nílẹ̀ Egypt. What are you talking about? Wọ́n ti ẹ̀ jẹ́ ká gbọ́rọ̀ lórí Facebook. Èyí tẹ́ ẹ̀ ń ṣe deliverance lórí Facebook, AK-47, ayé ẹ̀ bá ta pa ọ́. Ọlọ́run AK-47 wá yìnbọn làwọn ọ̀tá ọ̀. Ọlọ́run AK-47, wọ́n ní kò yìnbọn mọ́ Fúlàní oníwọ̀ pásítọ̀ AK-40, AK-47 kọ́ AK-50 ni. Olórí gidigbo bí ẹyẹ àgbègbè kò ṣì àti wèrè kan náà. Wèrè kan náà yẹn tẹ̀ máa ń gbọ̀nà báyìí ni. Ìyẹn ò tẹ̀ ní pẹ́ ní cancer of the neck. Iṣẹ́ wòlíì àlọ́ àbí kí wọ́n pè wà ń bàdàn báyìí. Bó ṣe ń bọ̀ wá fún gbogbo ọmọ kan wò náà kí ló orí rẹ̀ ti ń fọ́ mi. Tó bá wá yá, wọ́n wá sọ wípé ọ̀sàfógọ́ọ̀sì ọ̀fun yín ó jápọ̀ mọ́ bí orí máa gbọ́n rí sọ́lọ́ ń le tó yẹn ni. Ọlọ́run ò lè. You just need your meditation. Meditation. Let the words of our mouth and our meditation. Ó wà nínú sound. Meditation. Ó ní kí ló sọ? Ó ní gbàgbọ́ tó ń gbàdúrà tètè ẹ̀ ṣe. Ó ló ti gbà pín ẹ láyé, ó ti gbà pín ẹ lọ́run. Ó ló dàbí ọ̀mùtí. Ọkọ mi òkè Solomon, you welcome jàre. Wọ́n dẹ̀ ń gbà yín náà sílẹ̀ tí wọ́n dé láàánú ṣọ́ọ̀ṣì ni ìbí ò tún gọ̀ kadà bí ó bá lówó rẹ̀ Ọlọ́run fẹ́ ṣe ìyanu ìyanu wèrè wo ni. Wàláì tó bá lọ ṣọ́ọ̀ṣì lẹ́nìí tó máa promote ẹ̀ níbi iṣẹ́ àsìkò ẹ lóde àti kọ́ ni. It's a destiny. Ogun tó bá ń jáyàn tó bá ti mẹ́mìí èèyàn lọ, wàláì tàlà, you will make it in life. Tó bá ti bá tèèyàn jẹ́ ni o. I'm a free thinker mi o. Níṣẹ́ mo ti wẹ̀ ní ìrí ti yín rò, mo ti mu kọfí, mo ti lo vitamins mi kí n sùn, mo dẹ̀ ti máa gbó lórí iná kí n sùn lókè. Ní ìrí téèyàn rò lórí line àjọṣe wèrè fúnra wa ibẹ̀ ló mọ. Yìí sì ní tọ́ bó bá tọ́ mi. Rádaràda rádaràda, owó tó yẹ kẹ́ fi jẹun ẹ máa sọ owó kọ̀lé. Ṣé ńgbà pásítọ̀ yín kú sórúkọ yín wà ní wíìlì ilé tó kọ́ ni? Ẹ̀yin wèrè, ẹ̀dá wò ṣọ́ọ̀ṣì, ẹ̀dá ẹ̀kọ́ lé fúlùwà. Ilé wèrè wo lẹ̀ ń kọ́? Ṣé wọ́n kọ́lé fúlùwà nínú Bíbélì ní tẹ́ḿpìlì ni wọ́n kò sí ṣọ́ọ̀ṣì. Ẹ kó sì lọ ẹjọ́, ẹ kó sì. Wàláì mo láì ká ní pé mo ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti lọ, ẹni bá ń lọ ṣọ́ọ̀ṣì jù lòún rógun jù. Ká ní mò ń lọ bí mo ṣe lówó mi, mo ń lọ sí ṣọ́ọ̀ṣì gan màmá lálàkàlà.
Torí pé gbogbo nǹkan tẹ máa ń gbé sí wa ní ṣọ́ọ̀ṣì, ẹ gbàdúrà ìṣẹ́gun, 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 ìṣẹ́gun gan, ó làálàkàlà náà, ó dẹ̀ fi ìṣẹ́gun lẹ̀ fọlọ́run ló lógun. Ọlọ́run ló ní gbogbo ogun. Wọ́n ń gbé ogun ogun sọ́pọlọ yín gbogbo ìgbà. Bó lẹ̀ ṣe ní làlàkàlà pẹ̀mọ́ ti pè pásítọ̀, wọ́n ní ó ti yẹ ká ẹ lógo yín, ó ti yẹ débi ògo yín, ayé ni òjẹ́ bí ògo yín wà máa súré kiri. Ṣé wò ó gbọ́ nínú Bíbélì ni? Ó nínú ogun la gbé bí wa, ó nínú ẹ̀ṣẹ̀ la sì lóyún wa. Àwọn àtogun lájọ́ ń gbélé ayé. Jẹ́ tó bá ti kú lo òlógún mọ́. But àwọn ogun kan wà. Ẹ wo ẹni tó ń ṣépè fún jù lórí Facebook láti 2012. Báwo ni Princess Rita? How are you, darling? I need to talk to you during the day, please. Call me from 6 p.m. Àtijì. Ọmọ ẹ mọ̀ ẹ bọ̀ bí mo ṣe wà, mo máa sọ wípé kò ní dáa fóṣó, kò ní dáa fàjẹ́. Jọ́ tó o bá ti fi ọkàn ẹ sí i, ṣé kó máa ríran sí ẹni pé ayé ni ògì orógó rẹ lò ẹ múra ti múra gidi, yóò wà máa lé kiri bí ìwà àsìkò rẹ ní òtí tó tó bá rí kí nǹkan jábọ́ níbi tó jókòó sí, àwọn àjẹ́ ti wọlé tó wọ́n ti gbéṣẹ́ lórí páyé ńlé ọ. Ṣé wò mọ̀ páyé ńlé ọ tẹ́lẹ̀ ni? Olórí burúkú pásọ̀, prophetess, àtàfẹ́ olórí burúkú onírùngbọ̀n wèrè. Ṣé ẹjọ́ sáyé ò lé wọn? Ṣé àwọn ogun ológun bọ́tọ̀ ológun lolúwa náà. Ebi òun rogun wàláì mi ò bí n bá parọ́ kí ìṣẹ̀dá yín kó fìyà jẹ gbogbo 1,000 plus tó wó mi. Tí n bá gbàdúrà wípé Ọlọ́run, èpè tó ń ṣẹ́ mi ò sọ rí pé gbogbo èpè tó ń ṣẹ́ fún mi lórí Facebook kó má dà lórí ọmọ mi. Ẹ mọ reason, once you are a spiritualist, kí èpè tó ń rán yàn, kí èpè tó ń rìn, ó ní nǹkan kan tó ti ṣe ni. Gbà tí ń wù èpè tí mo pẹ́ lẹ́rù ní ó gbé ní gbogbo social media láyé yìí, ẹ sábọ́ọ̀dù tẹ́lá tán fi fún mi lépè tí mo fi gbèpè láyé yìí, ó dàbí yanrìn èpè ní bọ́tí kọ́kọ́ ló wáyé. Inú èpè yẹn mo ra lé o, inú èpè yẹn mo lówó o. Mo ṣe máa sọ pé bú mi kí n lògo rẹ ni. Ẹ̀yin Muslim, mo ti gbàsá ẹ̀mọ́ yín ti fún yín o. Ní wèrè àwọn onírùngbọ̀n bíi ti búrọ́ọ̀ṣì aláàgó, àwọn onídìkù lórí wọ́n kó gbogbo ẹrù lórí bí eégún àfìdí ẹlẹ́gẹ̀ẹ́ ń bàdàn. Ara wájú ẹgbàá, èrò ẹ̀yìn ẹgbàá, motherfuckers. Èmi tí má ti jí lórí bẹ́ẹ̀dì báyìí, hallelujah ni mo lọ ṣe kọfí nìyí. Tí má fẹ́ sùn ní ìsìn, tí má fẹ́ sùn tó ń wá tí kan, hallelujah, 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 torí mo gbọ́ pé hallelujah ló wó di Jẹ́ríkò. Olúwa ní má ṣe ṣàníyàn nítorí ọ̀la. Àlọ́ olórí ibú làwọn pásítọ̀, olórí ibú lẹ́yìn àáfà. Ẹ fa àwọn babaláwo lẹ̀, ẹni òfò làwọn yẹn, ẹni ìbànújẹ́ làwọn yẹn. Wọ́n ṣe máa gbé gbogbo pupa àti dúdú. Wọn yẹ kí Ifá ní ń kí ọ, àwọn oníkan náà tún máa wo Ifá. Ifá ní ń kí ọ, ní Ifá ní ń ṣe ọ pẹ̀lẹ́. Òfò ìkejì ọjà. Ẹ jẹ́ kọ́kọ́ lọ ṣe Ifá ní ń kí ọ fún Nàìjíríà gọ́ọ̀mẹ̀. Ẹ yóò lè gbàdúrà kan yọnu sí yín ni. Ẹ gbọ́dọ̀ gbàdúrà. Wọn ní Ọlọ́run tó bá sì màdú tó bá mọ orúkọ rẹ̀ pé wọ́n ní ó fọwọ́ tọ́ ọkàn ọba. Ẹ̀yin fọwọ́ kan tọ́ ọkàn president yín lé sí i ni. Ṣọ́ọ̀ṣìṣì olórí burúkú gbogbo wọn, ó lè, ó lè, ó lè. Àyè Oyèdépò àfìgbà tó ba ayé yín jẹ́, ó ní ṣọ́ọ̀ṣì tí ò bá ti ta àwọn máa ń tì ní. Wọ́n máa yẹ pé wọ́n tiẹ̀ ti ń ṣe ATM sínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀yìn òpònú. Ṣọ́ọ̀ṣì ni ò jẹ́ ríre yín gbà. Gbà tẹ́mi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, lọ́lọ́run dá gbogbo kò lọ sí òní mi padà. Ẹ̀mí pé ṣọ́ọ̀ṣì àjẹ́ ló kún bẹ́ẹ̀. Ìríran èké ẹ̀ mọ́ tán fi ṣe temple ṣọ́ọ̀ṣì, bóyá orí èèyàn ló wà lábẹ́ ẹ̀bẹ̀, bí wọ́n ṣe olúgbòhùn síbẹ̀, kó gbogbo àdúrà yọ̀dọ̀ pásítọ̀ ló lọ. Ẹ kórìí burúkú lọ. Ọlọ́run òróró ní Jerusalem gan, Ọlọ́run òróró ń bẹ ní Mẹ́kà gan, Ọlọ́run òróró. Kí ló dé kí fowó kéde ọjà? Ẹ pa ṣọ́ọ̀ṣì, ẹ mọ́ lọ sẹ́ni ìwé àmọ́ ẹ clear gbogbo nulẹ̀ yẹ mìíràn ẹ mẹ́sọ̀ pé funfun ní ẹ̀ṣọ́ ògùn dúdú. Ẹ bá ti yàn jẹ́ èrò kúrò sí yàn bí pé kán ṣépè fún yín kẹ́ má ṣe ti yín padà kó back to sender. Ibi gan ò tiẹ̀ ní láti ṣépè fún wọn padà. Mo kàn wọ́n ní láti àsọmọ Ìbàdàn, Ìbàdàn mi sì ọ̀gá tọ́ọ̀gì ní yín mà, tọ́ọ̀gì ní yàrá yà ẹ̀ ó lè ṣì ní bá fọ̀rọ̀ yà ẹ̀. So bí mo ṣe sọ̀rọ̀ bí free thinker ní ìsìn, tọ́ọ̀gì ni mí àbí lókè náà. Ẹ mọ̀ pé tó bá ń sòótọ́ ọ̀rọ̀ náà, wèrè náà ló pé olùṣó lánà pàkà bí umbrella tó ń ta ní gbòòjò. Tọ́ọ̀gì ni yín mà, jẹ̀díjẹ̀dí ni ó pààyà ẹ̀. Èyí mélòó lórí tí mo bá jà máa gbàdúrà lórí kan Jésù. Gbogbo ilẹ̀ Áfíríkà ló ń jìyà jù gbogbo nínú gbogbo àgbáyé.
Ẹ̀yin lẹ́sẹ̀ ẹ̀sìn jẹ. Jésù gbà lọ. Abájọ tẹ fi ní kápátọ̀nẹ̀ ọwọ́ yóò máa gbọ́n etí pàtẹ́wọ́ pàtẹ́wọ́. Ọlọ́wọ́ òróró. Ó ní kó tó béèrè, mo ti mọ tó fẹ́. Ẹ rí i pé wọ́n ń ka gbogbo kínní kan yìí fún ń kà fún yín ṣọ́ọ̀ṣì. Ó ní kó tó béèrè, mo ti mọ tó fẹ́. Ó lémi tí mo dán ọmọ mọ tó fẹ́. Ó sì tún sọ fún yín pé ìní náà ò ní lógun wọn ní káyẹn fún yín ṣọ́ọ̀ṣì tó lọ́ fàdúrà ìṣẹ́gun wèrè orí burúkú tẹ wálé ayé wá gbà gan ṣẹ́gun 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 ẹlùkà ẹlùkà ẹ̀pẹ̀ ẹ̀pẹ̀ òróró ẹgbẹ́ ẹ̀gẹ́ ẹ kó ṣe ẹ kó fò. Ẹ̀yin rádaràda scammer pastors, ẹ̀yin social media pastors, motherfuckers. Bíbélì sọ pé ó nínú ogun la gbé bí wa. Ẹ mọ̀ pé ogun ló lé Ádámù àti Éfà. What is the religion of Jesus Christ? Béèrè lọ́wọ́ fúnra yàrá yà ẹ̀. Jesus is not a Christian. Calling Jesus does not mean you are a Christian. Motherfucker. Oníwájú kọ́bìtì bíi pósí Adélábù. What is the religion of Jesus Christ? Jesus Christ is a name. It's a name. Individual. Ẹ lọ Google àwọn èèyàn tí ń jẹ́ Jesus Thomas, Jesus Kìíní is a name. Jesus is not a Christian. He's just an evangelist. Evangelist kò mí wípé màá sọ yín dápẹ́ gé ènìyàn. Ó dúró sójú kan náà ni. Dídìrín olùṣe abúra jẹ̀bi Ọlọ́run. Ìfẹ́ dákọ̀ ẹni kókó sì lọ. Láti di religion olùṣe wa mú gbogbo kóòtù tó bàbá ìjogún ní kọ́bọ́dún wọ kóòtù mílíọ̀nù. What is the religion of Jesus? Jesus is just a name. It's just a name. Oyin olùṣì, àwọn òyìnbó wá gba gbogbo òrìṣà tó fún wọn ní àdàbà funfun nílùú wọn, wọ́n á gbé Bíbélì orí ibú, wọ́n gbé kúrò orí ibú lé yín lọ́wọ́ wípé ìyẹn ṣàmà pé Jésù Jésù máa bọ̀. Àwọn òrìṣà tí wọ́n wá tó wọ́n kó lọ sókè ọ̀hún, ó fún wọn lálàáfíà, èyí gbà nira. Ẹ̀sìn yín sẹ́yìn, ẹ̀sìn yín ni ẹ̀sìn Jésù. Ṣé Jésù lẹ̀sìn yín ni? May Allah forgive you ma. Kò ní yẹ ẹ́. Olórí burúkú Allah gidi kọ́ lẹ̀ ń pè ní Áfíríkà. Allah yín ti kú, òkú lẹ̀ ń pè torí kò yọ lára yín. Èyí tẹ́ ń wé dìkù ìyàwó yín tẹ́ ń wé sórí. Àwọn ìlú Turkey, àwọn ìlú aláwá aláwá, orí àwù tó bá ń drive lọ báyìí, wọ́n ń rush àgé mi dà, àgé mi dà, ẹ máa wá àgé àgé kọ̀ kẹ́tùlù ni. God forgive you. Àwọn dìdìrìn wọ́n bá yín sòtò ọ̀rọ̀ àdìsẹ́ ṣọ́ọ̀ṣì mosque gan ò pọ̀ ní gbogbo àwọn. Mo ti dé Qatar, mo ti dé Dubai rí, gbogbo Muslim country mo ti dé rí. Wèrè ẹ rí gbogbo àdúrà yín ó gba ìyàwó orin yóò sọ ẹ lọ́jọ́ àgé yín nù, ẹ lọ́ mọ́ fi tábà ní ṣáláńgá ẹ kó ṣì wá dé Friday wọ́n wọ jàlámí àwọn láwọn lọ mọ́ṣáláṣí, wọn kó bàtà orí ibú síbi mosque. Ṣáàdúrà yín gbà ní gbàdúrà yín bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ níkà yín mọ̀ líle mọ̀ òfò bẹ́ẹ̀ bá níkà ní ṣé ní tí Buhari, ṣé Buhari, àwọn Fúlàní kì í ṣe Mùsùlùmí ni wọ́n ni? Ṣé ń ṣe Mùsùlùmí ni? Ẹ̀yin onímọ̀ líle ká kúlù fún yín. Assignment ó dà lọ́yẹ̀ lọ sùn. Assignment yẹn ẹ bọ́ síta lọ́la. Mí ní dá yín lóhùn torí ní dákọ̀ àbí tó bá lóko táwọn ọ̀gá yẹn pátápátá pátápátá pátá, àwọn ìmáàmù yẹn, ẹ̀hìn máa fèsùn tó bá ti lóko yìí dán lóhùn bó ti iṣẹ́ ti yàtọ̀. Ẹ pé ẹ̀yìn pé Allah nílẹ̀ Áfíríkà kò dáa fún yín, wọ́n ní yín lára àwọn olórí yín, àwọn olórí yín, àwọn olórí yín. Ká ní Christian rule wa ní ìsìn àti sọ pé Ọlọ́run tó tiẹ̀ ń sìn ti pé ká mo ní Muslim rule wa. Wọ́n lọ ọdọọdún ní Buhari ń lọ Mẹ́kà ọdọọdún ọdọọdún gba àwọn Fúlàní tó máa ti kó màálù wọn lẹ́bàá wọn máa kírun, wọ́n á tún rape lẹ́sẹ̀kẹsẹ̀. Kò ní yẹ yín, yín ní jèrè yín, ẹ̀yin ẹlẹ́sìn wèrè. Ẹ̀yin èèyàn bí ẹ bá fẹ́ kọ́ lọ́run kó dógò yẹn padà, ẹ kọ́kọ́ believe pé inú ogun la gbé bí wa. Bíbélì sọ, ó ní but ká má fòyà, ó ní aṣẹ́gun ni wá. Tẹ́pẹ̀ bá ràn yàn ní sẹ́ mo ní mi ò mú ilé, mi ì ra ilé jọ mo ti dé lóyìnbó àgéjọ 24 èkúnú èpè mo ti ra ilé tí ń ṣe yọkan inú èpè ni mò ń lówó sí, mo ti ń tajà. Ariwo ti yín owó ni. Ẹ̀yin ò rí pé tí nǹkan kan bá ti ń lọlẹ̀, màá tún gbé mi jáde.
Ó tiẹ̀ tó àwọn ọmọ ọlọ́mọ nínú Ewé Nation. Ẹ̀yin Ewé Nation, I still love you, I love you. Ẹ̀mọ̀ mi náà bí mi ṣe ń rò láti 1992 ni. Táriwo bá lọlẹ̀, ọjà mi máa slow náà. Orí tèmi gbé wá, orí ariwo ni. Eléré burúkú ire ní eégún mudimọ̀sán. Ẹ̀yin olùṣe, ẹ̀yin ológun dúdú, ẹ̀yin eléégún, ẹ̀yin oníṣàkì, ọlọ́jà wèrè, ọjà tó yẹ kẹ́ ẹ fi pọnmọ kẹ́ ẹ kó fún ìyàwó yẹn, ẹ̀ mọ́ fi kọ́rùn wèrè kiri. Àti ẹ̀tún wá gbà wọn ẹlẹ́sìn táyé wọn ti bàjẹ́. Ẹ̀yin oníbìlẹ̀ nǹkan ẹ̀ páyé yín ti bàjẹ́. Kò lè dá fóṣó, kò lè dá fàájẹ, mọ́tò ni ó pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Be a free thinker, be a free thinker. If you are a free thinker, àkọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ páyé wà, kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n manipulate yín ni. Tó bá ti gbé sórí yín páyé ló lé ẹ báyìí, ìwọ gan tó bá súnmọ́ ẹ, olóńgbò ló máa rí, because brain ni. We have a retentive brain. Mi ò believe, I don't believe. Tó bá sá o kàn sàṣe rẹ, wọ́n ṣe pé orí ẹ ló ń lọ. I don't believe. Kò ní yẹ ẹ́ ló tó ní lọ sùn, owó sùn báyìí, ò ní jẹ́ rest in peace ló bá ń jọ́ kejì. Kò ní yẹ ẹ́ lájà ẹ. Ẹ wo, ẹ jàre, jẹ́ kí n fi yín lẹ́jàre. Ẹ̀yin tẹ́bi ń pa ní ìmọ̀ gbàdúrà, Ọlọ́run bùkún mi, Ọlọ́run bùkún mi, Ọlọ́run bùkún mi. N tí a jẹ́ olóhùn ti pèsè fún wa, àwa là ń kánjú. Bó tiẹ̀ yé tí kò máa ríran ayé ayé gbogbo Nàìjíríà báyìí, ayé ń ṣe ọ́, ayé ń ṣe ọ́, ayé ń ṣe ọ́ ni wọ́n máa ń wíṣà. Ayé ń ṣe ọ́, ayé ń ṣe ọ́. Kò lè dá fún yàrá yà yín. Ṣáyé òṣè Ádámù àti Éfà nínú ọgbà Édẹ́n? Ṣé ogun kọ́ ló jà Ádámù àti Éfà kán léèyàn jáde nínú ọgbà Édẹ́n ní hóhò kán ní nínú ìpọ́njú ló mọ bímọ? Ẹ kórí burúkú lọ. Kò ní dá fóògùn, kò ní dá fáwọn tó ń ṣe, kò ní dá fún babaláwo, oṣoòlù, aláwọ̀ parù, mọ́tò ní ó pa yín. Bẹ́ẹ̀ bá lóògùn, ẹ kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ tó tiẹ̀ kọ́kọ́ wọ. Kí ló dé tẹ̀ lè ṣàgbàdúrà ní mọ́ṣáláṣí, kẹ́ ẹ gbàdúrà ní ṣọ́ọ̀ṣì, kí Buhari kó di ọ̀dẹ̀ ká wọnú ẹ̀ lọ? Kétẹ́ ẹ̀ gbé ẹbọ pé kó ṣàánú yín, kó kàn tiẹ̀ jáde wípé, "I don't know why we don't have light, because God said there must be a light in the world. You will be having a light." Àdúrà yín ó gbẹ, ẹ kó fò, ẹ kó ṣì dẹ. Gbogbo obìnrin tó bá ti ní chọ́ọ̀chì, mo ń tẹnumọ́ kí ni àjẹ́ ni wọ́n. Ẹ má tẹríba fún obìnrin kankan. Ó dá.